Or welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Kí lẹ fi ìpọ́n ṣe close border tiwa? Wọ́n ní ká má ron jẹjẹ. Wọ́n ti mọ̀ pé stomach infrastructure ló ń dà wá Yorùbá láàmú.
Ebi.
Stomach infrastructure òun ń dà wá láàmú. N ta fẹ́ jẹ yìí náà ni. Èmi kò dé, mò ń gbà àwọn èèyàn níyànjú pé kò tí pẹ́ jù o. Tí Nàìjíríà bá, èmi mà pé Nàìjíríà máa fọ́, ó máa dàbí Soviet Union ní ẹlọ́kọ́lẹ̀. Bọ̀ ṣùgbọ́n tá a bá tètè ṣe báyìí, olóòtú ètò, tá a bá tètè ṣe kínní yìí báyìí sà, ọdún tí mo ti lò, mo lè dárúkọ gbogbo àwọn tèmi ti bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, látọjú Túnjí Olórin, Dípọ̀ Díyà, Colonel Bello Fadile, Raji Rasaki tí mo mú tabako rẹ̀ ṣe, Muta Siriki, Shaya Bámẹ́yì, Musa Bámẹ́yì, Colonel Abdulrasaq.
Yes, sir.
These are people I've worked with. I know them. John Shagaya. Èmi ní personal orderly former Senate president ní Liberia, David Mark. Gbogbo àwọn tábàjọ wà ní ECOMOG, David Mark ní Liberia, I'm the personal orderly.
Nígbà yẹn.
Our military police, iṣẹ́ méjì là ń ṣe: ká arrest, ká guide. So ní ọ̀rọ̀ security yìí, kò sí kí ní àwọn United Nations fi máa ń pè wá ní nínú àwọn Africa pé kí Nàìjíríà máa bọ̀. They know us. Ní gbogbo gbogbo ibi tá a ti dé, wọ́n máa Nigerian soldier ló máa ń lead ní Liberia o. Àwa la lead, Ghana follow wa before Sierra Leone, before Senegal. Wọ́n ní Nigeria man must go front. We are forces, special forces, every part. But we are gallant, we will remain gallant, but the politicians, the Nigerian politicians, wọ́n ti fi ẹran wa, wọ́n ti sọ ẹran wa di ẹran sóyà.
Kàbíyèsí.
And once tí sójà kan bá ti kú, ẹ̀dẹ̀ lé family wọn kúrò ní barrack, gbogbo entitlement wọn, àwọn olórí burúkú yẹn ti kó jẹ.
Ah, that is terrible.
That is it.
That is terrible.
Ẹ máa lé wọn kúrò ní sójà. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ wà lórí live fúnjọ́ kan, èèyàn kan sọ pé ó ń ṣépè fún mi, kò mà pọ̀ ọmọ Yorùbá ni mí, mo ń play generation. So èèyàn kan wá kí mi, ó kí mi lédè Haúsá, mo wá dá lóhùn ní bọ̀bọ̀ ọmọ Yorùbá yẹn, Tèmítọ́pẹ́ Abọ́ládé. Ó ní this olórí burúkú àwọn bàbókì, ó ní "Una no go die better." Mo wá pe orúkọ ẹ̀, mo ní Tèmítọ́pẹ́ Abọ́ládé, mo ní o jẹ́ ra máa gbádùn tiẹ̀, mo lè bímọ sínú. Ó wá padà wá sí DM mi, ló wá bẹ̀ mí.
Ah.
Ó wá lọ DM mi, ó ní ẹjọ́, ẹ má bínú sà, bẹ́ẹ̀ ṣe ń sọ àṣà. Mo ní tí ò yé yín, àwa lẹ́yìn ń bú. Mo béèrè lọ́wọ́ èèyàn kan tó ń sọ pé kì í ṣe pé sójà pé kò lè gba order lọ́wọ́ civilian, pé Tinubu kọ́ ló rán wọn pọ̀mọ́ sójà náà bọ́sítà. Mo wá béèrè question kan lọ́wọ́ ẹ̀, mo ní ta ni president Nàìjíríà? Ẹ ó ní Buhari. Mo ní ta ni commander in chief Nigerian Armed Forces? Ẹ ó lóun ò rántí general yẹn mọ́, ó lóun ò rántí orúkọ ẹ̀.
Buhari náà.
Mo ní sọ rí pé aláìmọ̀kan ni ẹ́, o ò kéwú, o ò béèrè, oní mùsùlùmí, olẹ́lẹ́sìn ìmàle, sórí pé aláìmọ̀kan ni ẹ́, o ò túmọ̀ ẹni tó jẹ́ commander in chief Nigerian Armed Forces. Ẹ ó lóun ò rántí orúkọ general yẹn mọ́, ṣùgbọ́n Buhari kẹ̀ ní president òṣìṣẹ́ ti rápà. Mo wá sọ fún, mo ní tí ìwọ bá jẹ́ CEO, a chief executive officer of a company, eh? Then o wá order general manager ẹ, o ní kó increase gbogbo salary àwọn workers, ó wá ó fà kékọ́rí, ó lóun ò ní increase. Mo ní kí ló máa ṣe? Ó lóun máa sack ẹ̀. Mo ní okay, nígbà tí commander in chief fún àwa ní order ká lọ shoot, ìwọ wá sọ pé ò ní lọ. Mo ní láti kọ́ mutiny. Tẹ bá gbọ́ interview Buhari nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ló dé? Ó ní these people want to overthrow my government. Mi ò mọ̀ bóyá àwọn Yorùbá máa ń listen nígbà tó sọ̀rọ̀ yẹn. Ó ní these people. Mo ní ta ni national leader APC? Ta ni national leader APC? Ta ló gbé Buhari síbẹ̀? Ẹ̀ ń sọ pé, mo ní ẹ̀yin ló ń fún àwa ní order. This is not a military regime, this is a civilian regime. À ń gba order látọ̀dọ̀ yín ni. Sójà ò jẹ́ jáde kan wá ṣòṣì láì jẹ́ pé wọ́n gba order. Sanwó sanwó èpè òun ní gbogbo every barrack tó bá rí Lagos State, they are under Sanwó-Olú.
Ó mà ṣe o.
Òun ló fún wọn ní order.
Ah, kàbíyèsí.
Ntí àwọn èèyàn ọmọ nìyẹn sà. Gbogbo barrack tó bá wà l'Ondo State, gbogbo barrack tó bá wà Lagos State, ní every state, the commandant there, the governor there, òun ni chief security of that state. Mo béèrè lọ́wọ́ àwọn èèyàn kan, mo ní kílẹ̀ ṣe, mo ní kílẹ̀ ṣe Sunday Igboho? Ẹ sọ fún mi, tẹ lọlé ẹ lóru, kílẹ̀ ṣe bọ̀bọ̀ yìí?
Bọ̀bọ́ yìí dìde nígbà tán pa mánì tó dókítà tó wá láti Germany yẹn, Abóró, ṣé Abóròdé, Abọ́ládé. Ibi tá a ti gbóhùn bọ̀bọ́ yìí pé enough is enough. Nígbà tẹ́ rí i pé rally bọ̀bọ́ yìí dìde, ẹ̀dẹ̀ lọ sílé ẹ̀ láago 2 òru, ẹ fẹ́ lọ pádànù. Kí ló ṣe? Gbogbo ẹni bá ti dúró láti gba Yorùbá lẹ̀, òun náà máa ń mú ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ bá mọ̀. Wọn ò fẹ́ kẹ́ ẹ kú òlóko ẹrú yìí.
Kábíyèsí.
Wọn ò fẹ́ kẹ́ ẹ kú òlóko ẹrú. Nígbà tó ń sọ pé I need revolution, tí Sowore dìde, àwọn dìde nìkan ọmọ tó ń pè ní revolution. The word revolution kò ń ṣe pé kó gbébọn. Take what belong to you. Ẹ gba epo yín padà, ẹ gba school yín padà táwọn ọmọ ò lọ, ẹ gba owó yín padà, ẹ gba oil yín padà, ẹ gba gbogbo nǹkan yín padà lọ́wọ́ àwọn tó jí. That is the word revolution. Kí náà mú tiẹ̀, kí náà mú Sowore fún wọn náà fẹ́ charge ẹ. Anybody tó bá ti dúró pé it's time for Yorùbá to go, wọ́n máa attack ẹ. Kò dẹ̀ sí gbogbo South West governor tẹ́ bá kúre, gbogbo yín ò lè kú, ẹ̀ lè súnre. Gbogbo South West governor pátápátá, tẹ́ bá kúre, ẹ̀ lè súnre.
Àṣẹ gùn. Àṣẹ gùn.
That is normal thing. Àwọn tán jẹ́ tán ta náà, tán ta Yorùbá nìyẹn o. Bẹ́ẹ̀ látòrí state governor mi, Akérédolú, ayé ẹ̀ ò lè dáa. Tó bá kúre, kò lè súnre.
Kábíyèsí.
Gbogbo Àmọ̀tẹ́kùn tọ́nà dálẹ̀ yìí, wọ́n kàn fi ṣe, wọ́n fi ṣe political ní ni o, political issue ni o, kán lè rò pé wọ́n ń ṣe nǹkan. Kò sí nǹkan kan lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn yẹn, ìgilẹ̀ kó lé wọn lọ́wọ́. Ẹ lọ wo tí gómìnà Benue ṣe, Sam Ortom.
Ó máa ṣe bẹ́ẹ̀ o.
Ó set up àwọn soldiers, paramilitary, pé it's time now, let's do it, do or die. But gbogbo àwọn títí wa ní South West, wọ́n kàn ń ṣe ẹ̀mí àwọn èèyàn wọn légbodò. Wọn ò ní lọ láì jìyà o, because tí kinní yẹn bá dé tán, kò sẹ́ni tó máa sá lọ́nu wọn. So ẹ má sọ pé a lè conquer security tá à ń wò yìí. Wọ́n kéré, wọ́n kéré. Ẹ wo arótilé wá, ẹni kó lọ ẹ fún láàyè, ó ṣiṣẹ́, ẹ ló ti ṣe jù, ṣéèyàn ń ṣiṣẹ́ jù? Ẹ dẹ̀ pọ́nmọ yẹn dànù.
Kábíyèsí, ọmọ ológo lẹ Yorùbá.
Just twenty one years old.
Ọmọ ológo lẹ Yorùbá.
Ẹ dẹ̀ pàdánù. Ó bọ̀ báàdì wọn, ó tì wọ́n wọ Nìjẹ́ ńgbà yẹn. Ńgbà tó ń tì wọ́n wọ kíní Nìjẹ́ yẹn, ńgbà yẹn ni president wọn yẹn náà ń jà tán fi shoot president wọn ìyẹn, president Nìjẹ́ yẹn. Ìyẹn bọ́ra alẹ̀, ó kúrò lórí oyè, ó gbé ẹ̀wù military wọ̀.
Bẹ́ẹ̀ ni, ó wọnú gbó.
Ó wọnú gbó láti lọ jà. Ṣùgbọ́n tiwa, ojoojúmọ́ ló lọ ń clear etí ní UK. Ojoojúmọ́ là ń lọ ní àrùn etí. Gbogbo àwọn tó ṣe, ó ti wá, ó ti dá Àbújá ń sìn, gbogbo wọn wá ń bẹ̀rù. Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà o. Ṣẹ́rí, in 48 months, 24 to 48 months, that is tí Federal Republic of Nigeria bá ṣì wà o. Tó bá ṣì wà nìyẹn, because Nigeria will lose. Níbi tí mò ń bá bọ̀ ìsà, ẹ lọ kọ́lẹ̀ ẹni mo sọ, ẹlẹgbẹ́yàn kan wá sórí ètò. Ntí àgbà bá rí, bọ́mọdé bá gorí àpáta kò lè rí. Ẹ mọ tó ń bọ̀, ẹ máa tẹ̀lé wọn tó ń campaign, ṣùgbọ́n àwọn Fúlàní yẹn ń wọlé sí yín lára.
Hey.
Wọ́n kó oúnjà wọlé, wọ́n kó oúnjà wọlé. Ẹ rí wọn, ẹ náà káwọn kan wá ńgbà gbogbo àwọn tán kó lẹ́nu tírélà ń jẹta lọ́nà Ṣàgámù, tá lẹ́ rí ìbọn lọ́wọ́ ẹ̀. At the end of the one ní Nàìjíríà ni wọ́n, they can reside in anywhere in the Nigeria. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn tó fẹ́ wá lo ìbọn yẹn nìyẹn o, gbogbo ogun ìjà olóró yẹn. Ẹ lè rí wọn kán mú ọ̀bẹ dání. Tẹ bá kó wọn bọ́lẹ̀ nu tírélà yẹn, ẹ lè rọ́bẹ lọ́wọ́ wọn.
Ah, òtútù ń mú mi pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń fọ̀ yìí sà.
Àwọn tá ń kó bọ̀ láti wá lo nǹkan ìjà tán ti kó wọlé sí South West, ẹ mọ̀ tó máa rúgà ni wọ́n náà fẹ́ ṣe rúgà. The word rúgà in Fúlàní, ilẹ̀ mi, ilẹ̀ mi, my land. The word ruga, Fúlàní, in a Fulani language, my land. Wọ́n làwọn ń bọ̀ wá ṣe rúgà ní ilẹ̀ wọn. Ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀, ilẹ̀ Oǹdó jẹ́lẹ̀ Fúlàní, àbí?
Kò mà yé, kò yé wa rárá o.
Ah, ah. Oh, ṣẹ́rí, ẹ má jẹ́ ká sùn o.
Oríṣiríṣi ọwọ́ ló ń yọ.
Ẹ má jẹ́ ká sùn o. Ẹ má blame àwọn sójà o. Mo sọ fẹ́yàn kan, mo níṣẹ́ mo yẹ salary sójà, mo ló ra báàgì rice kan, mo ní ṣùgbọ́n kò ra méjì. Ẹ ti mo yẹ ẹ bẹ́ẹ̀ yẹn.
Ah, ah, wọ́n ní báàgì rice kan bíi thirty two thousand ló ń tà sá.
Ó ra báàgì rice kan ẹ, ṣùgbọ́n kò ra méjì. Ẹ kò ra méjì, 30,000, kò ra méjì.
Kábíyèsí.
Kò ra méjì. Ṣé ẹ ti mo yẹ ẹ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Ẹ mo yẹ tẹ́ máa fi kún tó máa ra méjì, kò ra méjì.
Kábíyèsí.
Salary sójà nìyẹn.
Oh dear me.
Ẹ lọ síbi táwọn ọlọ́pàá ń gbé, ó dàbí ibi tájá ń bímọ sí. Ẹ lọ sí báràkì wọn.
Oh my God. Ó mà ṣe o. Ah, daddy.
Tó kì í ṣe pé a lè fight ìjà yìí, olóòtú ètò. We can fight, ṣùgbọ́n wọ́n ti sọ ẹ̀mí wa di yẹpẹrẹ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. They are nobody. Àwọn arábí yóò lè tó Charles Taylor rebels.
Wọn ò lè tó Mohammed Fada Aidid rebels. Wọn ò lè tó the Rwanda rebels tán slaughter 500,000 people within 2 months.
Ah.
The Hutsi and the Tutsi. Àwọn arábí yóò lè, àwọn Fúlàní yóò lè. Wọ́n lẹ́ni tó ń tì wọ́n lẹ́yìn ni. Sọ̀rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé.
Wọ́n ní ẹni tó ń tì wọ́n lẹ́yìn ni. Ẹ̀hẹ́n. Ẹ kàn fún wa kán ní kí òkè just ordinary 82 div ní Enugu, kán mọ̀ tiẹ̀ mú 81 div tó wà ní Kòfó Àbáyọ̀mí, kán fọwọ́n yẹn lẹ̀, kán mọ̀ mú third second div ní second mechanized div ní Ìbàdàn. 82 div alone, wọ́n máa clear gbogbo Sambisa Forest. Ṣùgbọ́n tá bá ti ń débi tó yẹ kán dé, ẹ̀yin náà ẹ máa kó 100 soldiers, ẹni kán lọ bá the 3,000 Boko Haram jà. Ẹ jọ sà, ṣé kìí ṣe suicide mission nìyẹn?
Absolutely.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ. Wọ́n.